Nǹkan méjì ní kí n fẹnu lé. Inú mi ò dùn bí wọ́n ṣe ṣe sí Ṣẹ́gun Òní nígbà tí ó contest. Ṣé ẹ mọ̀ pé Ṣẹ́gun Òní ti contest l'under PDP? Inú mi ò dùn sí báwọn alágbára ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n frustrate. Ìkíní nìyẹn. Ìkejì ni wípé Ṣẹ́gun Òní fúnra ẹ̀, a ti tọ́ wò lẹ́kìtì, a ti mọ nǹkan tó ṣe, a ti mọ nǹkan tó lè ṣe. Irú ẹni bẹ́ẹ̀ lèkìtì ń fẹ́. So tó bá ní ibi tó yẹ kán ti fún ní opportunity tí wọ́n fún, tọ́lọ́run bá wá pèsè ọ̀nà míì fún láti lè ṣe nǹkan, láti lè díje, àwọn tó bá nífẹ̀ẹ́ Èkìtì wọ́n á rí wípé Ṣẹ́gun Òní nìkan tẹ̀lé. So ìdí méjì tí mo fi tẹ̀lé Ṣẹ́gun Òní lọ sí SDP. Kí n tó kúrò ní PDP, mo sọ fún gbogbo àwọn tí ó jẹ́ èèyàn gbòógì tí mo sọ ìdí, pàápàá jùlọ ìdí kìíní tí mo sọ, ìdí kìíní tí mo kọ́ sọ yẹn, wọ́n mọ̀ mí ní PDP dáadáa, wọ́n dẹ̀ mọ̀ pé màá ń sòótọ́ bí mo bá ṣe rí. So mo sọ fún wọn, mo ní nǹkan tó ń ṣe fọmọkùnrin yìí ò dáa. Mo ní kí ni ìdí ẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀ fún un? A mọ̀ díẹ̀, ṣùgbọ́n kì í ṣe nǹkan tá a máa sọ lórí afẹ́fẹ́. But mo ní nǹkan tó ń ṣe fọmọkùnrin yìí ò dáa. Mo mọ àwọn tí wọ́n rò pé wọ́n lè ṣe àárín yẹn kó tó di pa ṣe primary o, ṣùgbọ́n tí ò bọ́ sí. So kó tó di pé mo kúrò ni mo ti fọwọ́ tẹ awuyewuye yẹn níbi tí ó ti lè wú síta. Èmi ò kì í sọ̀rọ̀ èèyàn láburú, kò sẹ́ni tó máa sọ pé mo sọ̀rọ̀ láburú. So àwọn tó bá tó wá sọ pé ẹ̀ ṣà bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ ń lọ yìí, mo sọ fún mo ní nǹkan báyìí báyìí tó ṣe tí ò dáa àti nǹkan báyìí báyìí tá a ti ń sọ tẹ́lẹ̀ ló jẹ́ kí n decide. Jẹ́ kí n sọ kinní kan fún yín, mi ò tí ì resign kúrò lẹ́gbẹ́ PDP officially. Wọ́n pè mí sí kí wọ́n lọ ṣe primary, pé kí wọ́n lọ conduct primary as a chairman níbi kan. Mo ní mi ò lọ, mo ní mo ti wà ní SDP sẹ̀. Ọlọ́run jẹ́ ká wọlé, a bá wọlé tán tàbí tó bá dìgbà presidential, nínú àwọn tó jáde, mo rẹ́ni tí mo ti ṣiṣẹ́ fún rí, mo rẹ́ni tó sì ń pè mí. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, SDP, kí Ṣẹ́gun Òní wọlé ní gbogbo ọkàn àti agbárí mi tó ń ṣiṣẹ́ lé lórí. Màá sọ English, màá tún sọ Yorùbá. Wọ́n láti wà security conscious, wọ́n ní wọ́n láti máa ṣọ́ra wọn nípa bọ́n ṣe ń káàkiri, torí wípé nǹkan tá à ń gbọ́, a rí wípé wọ́n ti mọ̀ pé ọwọ́ wọn ti jábọ́. So gbogbo nǹkan tó fẹ́ ṣe ní pé kí wọ́n fa wàhálà sílẹ̀. Wọ́n ti rí wípé dìbò kó sebẹ̀ kò já àwọn aráàlú mọ́. Àwọn pensioners and àwọn tó ti jàǹfààní Ṣẹ́gun Òní, wọ́n káàkiri, wọ́n ń polongo ìbò fún wa. Mo lọ sí ibi kan tó ń pè ní Licensed Electrical Contractors Association of Nigeria. Èèyàn mẹ́ta ló ní ìgbà Ṣẹ́gun Òní làwọn kọ́lé. Ó ní ìgbà yẹn ni wọ́n ń fún wọn ní iṣẹ́. Ṣẹ́gun Òní nínú manifesto ẹ̀ dẹ̀ ti sọ pé local input content reserve minimum of 10%, ìdá 10 nínú ọgọ́rùn-ún ló máa jẹ́ local content. Lágbára Ọlọ́run, À á sì wà nínú ìjọba Ṣẹ́gun Òní. Àwọn nǹkan tá a gbé sọ nígbà yẹn lọ́hùn tí Ṣẹ́gun Òní mú ṣe táwọn èèyàn fi gbà tiẹ̀, àtúnbà sọ. Ó dẹ̀ máa ń gbọ́rọ̀, àtọmọ ẹgbẹ́ ni àtàráàlú ni, gbogbo wọn ló máa gbádùn Ṣẹ́gun Òní. Kì í ṣe kán fún kán kí local government kó gba 100 million kan, kí council chairman kó gba 10 million náà kan, kí yòókù ká má mọ̀ bí tó tátẹ́gùn gbé lọ. So màá rọ kókàn wà security conscious. Ọlọ́run á gbé wa délẹ̀ lérí. Number one, lórí dìbò kó o síbẹ̀, kì í ṣàwa nìkan là ń sọ, kì í ṣàwa nìkan là ń polongo ẹ̀. Ṣé ń gbọ́ mi? Àwọn tó ń polongo ẹ̀ làwọn tí ò tẹ̀ kì í ṣe party members, tó jẹ́ pé wọ́n ti mọ ìyà ọdún 4 tá a jẹ èyí orí ìdìbò kó o síbẹ̀ ni. Nítorí náà àwọn yẹn ló ń bára wọn sọ̀rọ̀ pé ẹ má já dìbò síbẹ̀ o, a ti rẹ́ni rí, a dẹ̀ ti mọ̀ bó ṣe ṣe, tá a bá ti dìbò síbẹ̀ tẹ́lómi bá ti gba àwa gbogbo ala máa jìyà ẹ̀. So àwọn yẹn ń bá wa, wọ́n ń bá wa campaign, àwa fúnra wa náà à campaign. Then a lọ síbi kankan ká gbé mílíọ̀nù sílẹ̀, a tiẹ̀ ní fún wọn lówó ọkọ̀, àwọn tá a bá yà fún wọn lówó ọkọ̀ pátápátá, owó omi tó yẹ ká gbé wá àbí owó mineral tó yẹ ká gbé wá, a fún wọn lówó ọkọ̀, gbogbo wọn máa wọ mọ́tò ara wọn wá ni. Yàtọ̀ sáwọn kan tó máa wá kí àwọn èèyàn 20 tó máa gbé 1 million, 2 million sílẹ̀, tó máa gbé àpò, tó máa kó èèyàn 20 tó máa gbé àpò ìrẹsì 30, 40 sílẹ̀. Àwọn yẹn wọ́n ti ń ra ìbò sílẹ̀, wọ́n ti fẹ́ kí a bẹ̀rẹ̀ sí í jẹ mùlá nǹkan tí a máa sọ́fà lé lórí. Mo gbọ́ níbi kan, òótọ́ ni eré ni mi ò mọ̀ o, let me not emphasize on what I am not too sure, but a ṣáà sọ pé wọ́n gbé ìrẹsì lọ síbì kan, àwọn yẹn sọ pé wọ́n fẹ́ rẹsì torí pé ìbò kó o síbẹ̀ náà ní pé ẹgbàá rẹsì ẹ máa gbé lọlé, kẹgbẹ́ rẹsì báàgì kan 30, 30,000, kẹgbẹ́ fẹ́yàn kan lẹ́ni tẹ́ ẹ̀ fún ní salary láti gbọ́ ọdún 2, ẹni tẹ́ ẹ̀ san pension láti 10 years, ẹ wá gbé rẹsì, ẹ wá gbé fún wọn. Mi ò rí o, mi ò sí bẹ́ẹ̀ o, but nǹkan tán bá sọ náà, in every rumour there is an element of truth. Ní gbogbo nǹkan tán bá ti ń sọ náà, àárí òótọ́ kan dìmú. So òun ni mo ṣe sọ pé ẹ má dìbò síbẹ̀. Lórí security, in the first instance, Ọlọ́run ló ní security, àwa èèyàn ń ṣe lásán ni. Àákàn bẹ àwọn agbófinró, security agents, kán má ṣe ojúṣàájú, kán má ṣe ojúṣàájú. Irú nǹkan tó ṣẹlẹ̀ níbì kan torí di pé wọ́n lọ wọ́n arrest ọmọ tí ó innocent person, kò yẹ kí yẹn ṣẹlẹ̀. Ṣùgbọ́n a fẹ́ àwọn agbófinró kán jọ̀, kán má ṣe ojúṣàájú, kán ṣe lóòótọ́. Téèyàn méjì bá ń jà, kì í ṣe dandan kó tì kán mọ́lé kó tó settle ẹ̀. Téèyàn méjì bá ní gbólóhùn asọ̀, kì í ṣe gbogbo dandan kó méèyàn kan lọ kó lọ mú jókòó kó ní kéèyàn kan máa free. No, wàá sọ tó jẹ́ pé ẹ̀yin lọ ṣeré ń bíbà, ìwọ lọ ṣeré ń bíbà, àbí ẹ̀yin méjèèjì ẹ jókòó. Irú nǹkan tí à ń fẹ́ kí àwọn agbófinró ṣe nìyẹn, wọ́n má fi sẹ́yìn ẹnìkan. Lágbára Ọlọ́run àti ìtẹ̀ka àwọn èèyàn, Ṣẹ́gun á wọlé. Lágbára Ọlọ́run àti ìtẹ̀ka àwọn èèyàn, Ṣẹ́gun á wọlé. Ṣé kí n sọ kinní kan? Ọlọ́run ló ní agbára. Ẹlòmíì á ti plan láti ṣe bí á kù díẹ̀ kó ṣe bí Ọlọ́run á kọ̀ sí. Ẹlòmíì á ti plan láti ṣe bí bó bá ṣe ń gbé lọ báyìí ló ń ṣe máa ṣe mọ́tò tó ń gbé lọ gan lè ní problem, kí gbogbo ẹ̀ tú síta káwọn èèyàn ní. So Ọlọ́run la máa kọ́kọ́ bẹ̀ kó dúró tì wá. Lágbára Ọlọ́run àti tẹ̀ka àwọn èèyàn, Ṣẹ́gun Òní á wọlé.